Kú dédé ìwòyí o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. A tún délé nìyí o pẹ̀lú àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èkó lórí ìdánilẹ́kọ̀ọ́ àṣekágbá fún akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà NECO ni tàbí WAEC. Ẹ máa bá wa ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí ni òwe. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pàtàkì òwe, àwọn Yorùbá sọ pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Lábẹ́ bẹ́ẹ̀, èròǹgbà wa, ohun tí àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ mọ̀ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ti àkókò yìí: kí ni ìtumọ̀ òwe? Ẹlẹ́ẹ̀kejì, sọ oríṣi òwe méjì pẹ̀lú àpẹẹrẹ. A wá ní kí ni òwe? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, òwe ni àkójọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó kún fún ọgbọ́n àti ìrírí àwọn àgbà. Òwe dá lórí ènìyàn, ẹyẹ, ẹranko. Òwe dá lórí ohun tó lẹ́mìí àti èyí tí ò lẹ́mìí bí igi, omi. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ síwájú, wọ́n sọ pé ẹnu àgbà ni obì tí gbó. Àwọn àgbàlagbà náà máa ń sábà pa òwe. Tá bá rí ọmọdé tó bá fẹ́ pa òwe, á tọrọ gáfárà lọ́dọ̀ àwọn àgbàlagbà pé tó tó ṣe bí òwe o, ẹ̀yin àgbà. Àwọn àgbà náà á dẹ̀ dá lóhùn pé wàá rí míì pa. Orísun òwe. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ orísun òwe. Orísun òwe wá láti ìrírí oríṣiríṣi nǹkan tí àwọn àgbàlagbà ti rí síwájú. Òun ló fà á tí òwe fi jẹ́ tó fi wáyé. A wá ní àwọn òwe yìí lára oríṣiríṣi ọ̀nà tí òwe gbà wọ inú èdè Yorùbá. Alákọ̀ọ́kọ́, nípa ètò ọrọ̀ ajé káràkátà. Fún àpẹẹrẹ, wọ́n ní alágbàtà ní sọjà dọ̀wọ́n. Níbi tá bá ìtumọ̀ ẹ̀ ni pé tá bá rí alágbàtà, ọlọ́jà bá gbé ọjà ẹ̀ sílẹ̀ tí ò bá sí níbẹ̀, àwọn tó bá fẹ́ bá ta ọjà, ó lè jẹ́ pé iye tí òun ta ọjà ẹ̀ kọ́ ni àwọn máa pè fún ẹni tó fẹ́ ra ọjà. Ibẹ̀ ni òwe yìí ti jẹ́ jáde tí wọ́n ti sọ pé alágbàtà tí sọjà di ọ̀wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, ètò ìjọba àti òṣèlú. Àpẹẹrẹ, wọ́n ní ọba tó jẹ tìlú tòrò títí láéláé la ó máa sọ̀rọ̀ ẹ̀. Èyí tó dẹ̀ jẹ tìlú fi bàjẹ́ títí láéláé ni a ó máa sọ̀rọ̀ ẹ̀. Irú ọ̀rọ̀ báyìí ni pé tá bá rí ọba kan, àkókò kan tí ọba kan bá wà ní orí oyè, tìlú tòrò, tìlú tùbà, tìlú tùṣẹ́, tí gbogbo nǹkan ń lọ déédé, tí eku ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, tí gbogbo nǹkan rọrùn tó ń lọ létòlétò, títí láéláé làwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀. Bí irú ọba bẹ́ẹ̀ tí ò bá tiẹ̀ sí níbẹ̀ mọ́, títí láéláé ni wọ́n máa sọ̀rọ̀ irú ọba bẹ́ẹ̀ pé ah, ọba lágbájá nígbà ayé ẹ̀ gbogbo nǹkan ló rọrùn. Tá bá dẹ̀ tún rí èyí tó jẹ tìlú fi bàjẹ́ náà, títí láéláé náà wọ́n tún máa sọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Tó bá jẹ́ pé lákòókò tiẹ̀ náà ìlú tún dáa nídàkejì, títí láéláé náà ni wọ́n á máa sọ. Ẹlẹ́ẹ̀kẹta, iṣẹ́ abínibí, iṣẹ́ abínibí, òwe jẹ jáde láti ibẹ̀ náà. Ọ̀kọ̀ọ̀kan ni à ń yọsẹ̀ ní ẹ̀kù. Ọ̀kọ̀ọ̀kan ni à ń yọsẹ̀ ní ẹ̀kù. Èyí tó ń pè ní ẹ̀kù níbi tí wọ́n ti máa ń fọ epo. Tá bá rí ọ̀rọ̀ yìí fẹ́ jọra wọn, ẹ̀kú wà, ẹ̀kú wà. So ẹ̀kù, ibi tí wọ́n ti ń fọ epo. Tá bá lọ sí àwọn ìlú òkè níbi Oǹdó yẹn, à á rí ibi tí wọ́n ti máa ń fọ epo ńbẹ̀. Ibi tí wọ́n ti máa ń fọ epo tí wọ́n máa ń kó sínú ẹ̀ tí wọ́n gbẹ́ bíríkótó báyìí, ibẹ̀ ni wọ́n ń pè ní ẹ̀kù. Wọ́n wá ní pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan là ń yọsẹ̀ ní ẹ̀kù. Tá bá gbé méjì lẹ́ẹ̀kan náà, ó ṣeé ṣe kó fa ìpalára. Ìtumọ̀ eléyìí ni wípé ọ̀tọ̀ ọ̀kọ̀ọ̀kan ká ṣe nǹkan létòlétò, a lè ṣe èèyàn méjì, èèyàn ẹyọ kan kò lè dúró ní méjì méjì. Tí a bá ṣe nǹkan létòlétò, á lọ ní déédé bó ṣe yẹ ká ṣe nípa ibi tí òwe yẹn ti jẹ jáde ni. Òwe kejì tó tún wà ńbẹ̀ ni pé wọ́n ní bí onírèsé ò bá fíngbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè bàjẹ́ láéláé. Àpẹẹrẹ ìtumọ̀ òwe yìí ni pé nǹkan tí èèyàn bá ti ṣe sílẹ̀ títí láéláé náà ni wọ́n máa sọ. Tí ẹni yẹn ò bá tiẹ̀ sí láyé mọ́, Tó yẹ pé nǹkan tó ṣe sílẹ̀ yẹn ó dáa, wọ́n á yìí máa sọ títí láéláé ni. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńsìn, ẹ wo àwọn olórin wa. Kí n fi bàbá wa Barrister kí n fi ṣe àpèjúwe. Gbogbo àwọn orin tí wọ́n ti kọ, tí wọ́n ti kọ, tí wọ́n ti kọ, tí wọ́n ti kọ títí láéláé, bí wọn ò tiẹ̀ ṣe sí mọ́ yìí, àwọn èèyàn sì máa ń gbọ́ orin yẹn. Tó yẹ pé tá a bá sì ń gbọ́, ó sì máa ń dàbí ẹni pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe àwo orin yẹn ni. Ìtumọ̀ pé bí onírèsé ò bá tiẹ̀ fíngbá mọ́, èyí tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní òun ni àṣà ìgbéyàwó. Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá, wọ́n ní kì í garùn. Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ìtumọ̀ ẹ̀ ni pé bí òwe yẹn ṣe lọ, ẹni à ń gbéyàwó, ẹni tó ń gbéyàwó tó jẹ́ pé òun ló ní ìyàwó, tó tún wá dúró síta pé ìyàwó ń bọ̀, ọ̀nà bo ló fẹ́ gbà wá, ọ̀nà bo ló fẹ́ gbà yọ. Ibi tí òwe yẹn ti wáyé nìyẹn pé ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn wò ó. Ẹlẹ́ẹ̀kejì ni pé àti fẹ́yàwó ò tẹ́jọ́, owó ọbẹ̀ ló máa ṣòro. Pé à, èmi náà fẹ́ fẹ́yàwó, èmi náà fẹ́ fẹ́yàwó. Ṣé o ti tó yàwó fẹ́? Tó bá ti wá fẹ́ délé tán, ṣé kò ní mọ̀ sí gbọ́n mi sí omi ò tó? O ò fowó ọbẹ̀ sílẹ̀ lénìí, àwọn ọmọ ò jẹun lọ́la. Irú ìyẹn ò ní sí níbẹ̀. Ibi tí òwe yẹn ti wáyé nìyẹn pé ẹni tó ti tó tán, tó yẹ pé ó mọ̀ pé tó ń bo òun dára òun lójú láti fẹ́yàwó ní gbogbo ọ̀nà, òun náà ni òwe yẹn bá pé àti fẹ́yàwó ò tẹ́jọ́ bí kò ṣe pé owó ọbẹ̀ ló ṣòro. Ìhùwàsí, ìhùwàsí, èéfín ni ìwà, kò ṣeé fi ọwọ́ bò. Ìtumọ̀ yẹn ni pé wọ́n ní èéfín ni ìwà, kò ṣeé fọwọ́ bò. Bí èèyàn kan bá ní ìwà kan tí ò dá ńsìn, tó wá ń tẹ́ wá tó ń díbọ́n wípé à, òun ò ní irú ìwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. Ṣùgbọ́n ìwà tó bá ti wà lọ́wọ́ èèyàn, tó bá pẹ́, tó bá yá, á padà rú síta nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé èéfín tí wọ́n bá ti dáná igi níbì kan, kò sí kò sí, èéfín yẹn á jáde. Ìtumọ̀ pé èéfín ni ìwà nìyẹn, kò ṣeé fi ọwọ́ bò. Bí èèyàn bá ní ìwà tó dáa, tó bá pẹ́, tó bá yá, á fi rẹ̀ hàn lára ẹni yẹn. Bó bá ní ìwà tí ò dáa, tó bá pẹ́, tó bá yá, á fi rẹ̀ hàn ní ara ẹni yẹn. Òwe nípasẹ̀ ẹranko àti ohun ọ̀sìn. Wọ́n ní àìsí àpẹẹrẹ àìsí ní ológbò, ilé dilé èkúté. Àìsí ní ológbò, ilé dilé èkúté. Ìtumọ̀ yẹn ni pé wọ́n ní bí ẹnìkan bá sí àìsí ní ológbò, ológbò ò sí nílé ńsìn. Àwọn eku wá ń sáré káàkiri, káàkiri, káàkiri nínú ilé. Níbo ni tólógbò bá wà nílé, wọn ò bí irú eku bẹ́ẹ̀ dá kó kọjá níwájú ológbò. Oríṣi òwe ní ilẹ̀ Yorùbá. Alákọ̀ọ́kọ́, a ní asúré tètè kì í kọjá ilé, kò ní kọjá ilé, arìngbẹ̀dẹ̀ kò ní sùn sọ́nà. Ìtumọ̀ ẹ̀ ni pé kí èèyàn má sáré ju kádàrá lọ, kó má sáré ju bó ṣe yẹ lọ. Ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Ibi tí òwe yẹn ti jáde nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni òwe ìbáwí. Wọ́n ní àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́. Ìtumọ̀ òwe yẹn ni pé tí èèyàn bá ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, tó ń bá ẹni tí ò dáa rìn, ó di dandan kí ìwọ náà mú irú ìwà tí ẹni yẹn rìn, kí ìwọ náà mọ̀ tó ń wù, kí ìwọ náà máa wù irú ìwà bẹ́ẹ̀. Pé a rọ́mọ burúkú ńsìn tí wọ́n ń fọ́gò, tí wọ́n ń fọ́ kiní níta, tí ìwọ náà wá bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣọ̀rẹ́, ó di dandan kí ìwọ náà máa ṣe bí irú ẹni yẹn. Òun náà fi sọ pé àgùntàn tó bá bájá rìn, ó di dandan ni kó jẹ ìgbẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni òwe ìmọ̀ràn. Òwe ìmọ̀ràn, wọ́n ní ká pọnmi sílẹ̀ di òǹgbẹ, pọnmi sílẹ̀ de òǹgbẹ. Irú nǹkan báyìí ni pé wọ́n ní ká máa ṣe ìgbáradì kó tó di pé a fẹ́ ṣe nǹkan. Fún bí àpẹẹrẹ ńsìn, mo fẹ́ wá sí yàrá ìkàwé ńsìn, mi ò ṣe ìgbáradì fún nǹkan tí mo fẹ́ kọ́ ẹ̀yin akẹ́kọ̀ọ́. Báwo ni mo ṣe fẹ́ rí nǹkan tí mo fẹ́ kọ́ yín? Kí ni mo ṣe fẹ́ rí sọ? Ìtumọ̀ ni pé pọnmi sílẹ̀ di òǹgbẹ. Mo gbọ́dọ̀ ṣe ìgbáradì kó tó di pé mo bọ́ sí yàrá ìkẹ́kọ̀ọ́. Èyí tó tún tẹ̀lé ni òwe ìrísí. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà náà ò wọ kèrèǹgbè. Ìtumọ̀ òwe yìí ni pé nǹkan tí ọmọdé bá lè, nǹkan míì wà tó jẹ́ pé àgbàlagbà ò lè ṣe, ọmọdé ló lè ṣe. Àti ọmọdé àti àgbàlagbà, a jọ wà fúnra wa ni. Ìtumọ̀ ni pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, àgbàlagbà ò wọ kèrèǹgbè. A jọ jẹ́ ìrànlọ́wọ́ fún ara wa. Ìgbà míì wà tó jẹ́ pé ibi tí ó ti yẹ ká lo ọmọdé, tó jẹ́ pé àgbàlagbà ló bá wà níbẹ̀ tí ò bá fẹ́ pe ọmọdé, wọ́n á sọ pé, "À, wá, o gbọ́dọ̀ pe ẹnì kejì ní o láti ṣe ìrànlọ́wọ́ fún nǹkan tó fẹ́ ṣe yìí." Tó ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà náà ò wọ kèrèǹgbè. Èyí tó tún tẹ̀lé ni òwe ìṣítí tàbí ìgbani ní ìyànjú.
Òwe ìṣítí tàbí ìgbaniníyànjú, wọ́n ní ẹyin ní di àkùkọ, ẹyin ní di àkùkọ. Irú òwe báyìí wọ́n máa fi ṣe ìgbìyànjú fún èèyàn ni. Pàápàá jùlọ bóyá tí èèyàn bá ń ṣiṣẹ́, tí èèyàn bá ń ṣe nǹkan kan, ìgbìyànjú lórí nǹkan kan tó wá fẹ́ kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá èèyàn, wọ́n á ṣe ìgbìyànjú fún pé, ah, ẹyin ní di àkùkọ, ní sùúrù. Tó bá ti ṣe kíní, wọ́n ní títa ríro là á kọlà. Tó bá ti ṣe kíní, tó bá ti jiná tán, ìwọ náà ó di oge. A wá ní ìwúlò òwe. Ìwúlò òwe alákọ̀ọ́kọ́, ó ń kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan míì tá àti ẹ̀ mọ̀, tá bá ń pa òwe, oríṣiríṣi ọgbọ́n ni a máa ń kọ́ níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ó ń buyì kún ẹwà èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, tá bá rí ẹlòmíì tó bá, tá bá rí, òun láti máa fi ń dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì mọ̀. Nígbà tó bá ń sọ̀rọ̀ tó ti pa òwe bí méjì mẹ́ta, kó tó ṣe ẹyọ kan, ó ti pa kan, kó tó ṣe ẹyọ kan, ó ti pa kan. Ní, "Ah, Yorùbá mọ̀ dùn lẹ́nu tiẹ̀ o." Àbẹ̀rẹ̀ bó ṣe ń pa òwe lóríṣiríṣi. Látẹ̀kan tó ti ń sọ̀rọ̀, òwe kan, ọ̀rọ̀ kan, òwe kan, ọ̀rọ̀ kan ni. So ìdí náà tó sọ pé ó ń bu iyì kún ẹwà èdè Yorùbá. Ó máa ń fi òye àti ìmọ̀ wa hàn láwùjọ, tó máa fi mọ̀ pé, ah, ẹni yìí Yorùbá ni, Yorùbá ni ẹni yìí, Yorùbá gidi tí ẹni. At least ó fi hàn ní àwùjọ. Gbogbo bóyá ń sọ̀rọ̀ yẹn, ó fi hàn pé ọmọ Yorùbá gidi ni eléyìí. Èyí tó parí ẹ̀ ni ó jẹ́ kí á rántí àwọn akọni wa. Ó jẹ́ ká rántí àwọn akọni wa.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Eco Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ẹ jẹ́ ká wo ìgbéléwọ̀n wa. Ìbéèrè alákọ̀ọ́kọ́, wọ́n ní ẹni tí kò ní ìyá kì í dégbò ẹ̀yìn. Ìtumọ̀ ni pé tó o bá ti rí ní olùgbèjà, má fa wàhálà, má dá wàhálà sí ara rẹ ní ọrùn nígbà tó o bá ti ní ẹni tó fẹ́ gbà ẹ́ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, erin kì í fọn kí ọmọ ẹ̀ fọn. Àpẹẹrẹ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni pé ká rí ọba aládé kan nílùú ńsìn kó máa pàṣẹ, kọ́ ọmọ ẹ̀ náà tún wá dìde, kóun náà tún fẹ́ máa ṣe gà, kó máa gun àwọn aráàlú gàràgàrà, kóun náà tún fẹ́ máa pàṣẹ. Wọ́n máa sọ pé erin kì í fọn kí ọmọ ẹ̀ fọn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní ilé tá a fi itọ́ mọ, ìrì ní ó wó. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ní ìpìlẹ̀ gidi ní orí ẹ̀. Tí ò bá ti sí ìpìlẹ̀ gidi, yóò padà dàwó nígbà tí a bá máa bá fi ṣe dé òkè ni. Ìdí, gbogbo nǹkan tí atótónu tí à ń ṣe látàárọ̀, ǹjẹ́ tí a bá rí àfikún tàbí àyọkúrò, a bá rí ìbéèrè kan lórí gbogbo atótónu wa látàárọ̀, ẹ jẹ́ ẹ kàn sí wa lórí ẹ̀rọ alátagbà wa yìí fún ìbéèrè kan tàbí méjì. Ẹ ṣé púpọ̀.